Mo kí gbogbo ọmọ Yorùbá ní ilé lóko, ní àjò, níbi gbogbo tá a wà ní orílẹ̀-èdè ayé. Ètò yìí máa dúró lórí Yorùbá, ìjọba ayé ó ti di tiyín. Yorùbá, ìjọba ayé ó ti di tiyín. Yorùbá, ìjọba ayé ó ti di tiyín. Ní English, the dominion is yours already. The dominion is yours already. Kí n tó bẹ̀rẹ̀ ètò, máa fi Ọlọ́run tó pe àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob, tó ṣe ìlérí, tó mú ìlérí náà ṣẹ, máa fi ṣaṣíwájú. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà látètèkọ́ṣe, ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi, Holy Michael, Olúwa Ọlọ́run, ọba adẹ́dàá ṣẹ̀dá, ọba tó ṣe ìlérí tó mú ìlérí ṣẹ, aláàánú, olóore ọ̀fẹ́ jùlọ, ìmọ́lẹ̀ ayérayé, òkìkí ìmọ́lẹ̀, adúpẹ́ oore gbogbo, adúpẹ́ pé o mú májẹ̀mú ṣẹ, adúpẹ́ gbogbo ẹ̀bùn rẹ lórí wa. Jọ̀wọ́ tẹ́ ọgbọ́n pẹ́ gba yín wa. Ẹlẹ́ṣẹ̀ ni wá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì wá. Ẹ̀mí tí kì í dẹ́ṣẹ̀ mọ́ gbé wọ̀ wá, èṣù ẹ̀ṣẹ̀ fi búkọ fèrè. Olúwa Ọlọ́run mi, gbogbo ẹ̀ṣẹ̀ wa tí kò pamọ́ kò níwájú rẹ̀, ṣàánú kó dáríjì. Ẹ̀ṣẹ̀ àwọn bàbá wa, ìyá wa, ìrandíran, dáríjì. Má bẹ̀ wò lára wa. Ẹ̀ṣẹ̀ wọ ẹ̀ṣẹ̀ ìrandíran, má bẹ̀ wò lára àwọn ọmọ wa, ìrandíran wa gbogbo. Ẹ̀mí tí kì í dẹ́ṣẹ̀ mọ́ gbé wọ̀ wọ́ èṣù ẹ̀ṣẹ̀ fi kò fi rè. Ọlọ́run, yà ètò sí mímọ́, yà mí sí mímọ́, gbogbo ọmọ Yorùbá àti ẹ̀yà 11 yòókù, yà wọ́n sí mímọ́. Ẹ̀mí rẹ̀ kó máa ṣe aṣáájú alátìlẹ́yìn wa, kó máa ṣe olùdarí wa, má fi wá sílẹ̀ ní ìgbà kan. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín lórúkọ Kristi. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ọmọ Yorùbá ní ilé lóko, nínú àjò, ní gbogbo ibi tá a wà ní orílẹ̀-èdè ayé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ètò yìí máa dúró lórí ìjọba ayé ó ti di tiyín. Ọlọ́run ti gbé ìjọba ayé, ó ti gbé lé yín lọ́wọ́. Ṣùgbọ́n ó ṣe pàtàkì ká mọ ọ̀rọ̀ Olúwa, nǹkan tí Olúwa sọ nípa wa, láti mọ̀ wípé ìjọba ayé, ọba òkè ti gbé lé wa lọ́wọ́. Láti ìbẹ̀rẹ̀ ayé títí di àsìkò tá a wà yìí, àwọn ẹ̀yà kan ló ń jọba lórí ẹ̀yà kan. Ìyẹn ni wọ́n ń pè ní dominion. Ẹ̀yà kan ló ń jọba lórí ẹ̀yà kan, àwọn ìran kan ló ń jọba lórí ìran kan. Ìyẹn ni wọ́n ń pè ní dominion. Lọ́jọ́ tòní, a máa rí pé àwọn òyìnbó ló jọba lórí gbogbo orílẹ̀-èdè ayé. Amẹ́ríkà, àwọn Europeans, àwọn tí ó wà lórí orílẹ̀-èdè Israel lọ́jọ́ tòní, ìran kan náà ni gbogbo wọn. Àwọn ni wọ́n ń pè ní Caucasian. Àwọn ní ìwé mọ́ pè ní Esau. Àwọn ní ìwé mọ́ pè ní Esau. Esau ni bàbá tó bí gbogbo àwọn òyìnbó. Ní Book of Genesis 36 from chapter 1 to verse 2, ó sọ pé Esau is Edom. Esau is Edom. Tá bá lọ wo àwa tí tá bá ráyè, ẹ jẹ́ ká gbé ẹ̀hún, ẹ jẹ́ ká type Edom sí orí Google search wa, á sọ ìran tí wọ́n jẹ́ fún yín. Àwọn ní ìran òyìnbó. Àwọn ní ìran òyìnbó. Àwọn ló ń rule láyé lọ́jọ́ tòní. Ẹ̀hún ká lè mọ̀ wípé nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè ayé nípa dominion ẹ̀yà kan sí ẹ̀yà míì ni.
Màá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, àwọn tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní dominate ayé, àwọn tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní jọba lórí ayé, nítorí pé from time to time àwọn ìran kan máa jọba, ìran míì máa jọba, ìran míì máa jọba, ìran míì máa jọba. Ìdí rẹ̀ tó yẹ pé nígbà tí King Nebuchadnezzar tó lálàá tí ò mọ ìtumọ̀ àlá yẹn, Ọlọ́run fi ìtumọ̀ àlá yẹn ó sọ fún Daniel. Daniel sọ pé ère ẹ̀hún ọba Nebuchadnezzar ó lálàá, ó rí ère tó ní ẹ̀yà mẹ́rin ní ara ẹ̀, orí sí ọrùn ẹ̀ gold, láti ọrùn wá sísàlẹ̀ silver, débi ikùn, láti ikùn dé ibì kan ẹ̀hún bronze, láti ibì kan débì kan títí láti ẹsẹ̀, láti bí ìbàdí títí dẹ́sẹ̀, ó jẹ́ iron mixed with clay, iron mixed with clay. Gbogbo àwọn orílẹ̀-èdè ni àwọn ẹ̀yà kọ̀ọ̀kan tó dominate ayé. Bí gbogbo wa ṣe mọ̀ láti bẹ̀rẹ̀ ayé, Ọlọ́run yan Ọlọ́run iṣẹ́ ìdí tí Ọlọ́run fi pe Abraham ó ní wípé Ọlọ́run yan Abraham láti yan ìran díran ẹ̀ tó máa jọba lórílẹ̀‐èdè ayé. Àwọn ọ̀ràn yẹn dẹ̀ ní àwọn ọ̀ràn yẹn ló go through slavery. Ọlọ́run sọ fún Abraham, Ọlọ́run sọ pé ṣé o rí àwọn ọmọ ẹ̀, wọ́n máa wà lóko ẹrú. Ó sọ pé nígbà tán bá ti ṣe oko ẹrú tán, òun ìgbà yẹn ló máa ṣẹ̀ṣẹ̀ gbé ìjọba ayé lé wọn lọ́wọ́. So eléyìí ṣe pàtàkì fún wa láti mọ̀ wípé ìjọba ayé ó ti di tiwa. Màá sọ ọ̀nà tó fi di tiwa. Tí àwa fúnra wa tá bá wo nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè ayé, a máa rí i pé ìran àwọn tá ń pè ní ìran Ísọ̀ ó ti ń lọ sópin. Ẹ bẹ́ẹ̀ lọ́n ṣe sọ́nù ìwé mímọ́ nìyẹn. Nítorí pé nígbà tí wọ́n bí Ísọ̀ àti Jacob, Jacob di ẹsẹ̀ Ísọ̀ mú. Ọlọ́run sọ fún prophet Esdras, ó pé sórí bí Ísọ̀ ṣe di Jacob mú yẹn, ó pé ìran Ísọ̀, ó sọ pé ìjọba Ísọ̀ bó ṣe ń lọ sópin yẹn kò ní tí ì dé òpin tí ìjọba ti àwọn ọmọ Yorùbá àti ẹ̀yà 11 yòókù tó máa fi bẹ̀rẹ̀. Ìdí rèé tí Jacob tó fi di ẹsẹ̀ Ísọ̀ mú, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ prophetic meaning Ísọ̀, àmì Jacob ó di ẹsẹ̀ Ísọ̀ mú. Ọlọ́run sọ fún màmá wa Rebecca ńgbà tó bí Ísọ̀ àti Jacob, ó pé orílẹ̀-èdè méjì ó ní àwọn ọmọ yìí jẹ́. Orílẹ̀-èdè méjì ni wọ́n. Àwọn orílẹ̀-èdè méjì náà ló máa kẹ́yìn ayé, nítorí pé àwọn orílẹ̀-èdè méjì náà ó ní Ọlọ́run dá gbẹ̀yìn nígbà tó dá gbogbo orílẹ̀-èdè. Ọlọ́run wa sọ wípé sórí bí ìjọba Ísọ̀ bó ṣe ń lọ sópin yẹn kò ní tí ì dé òpin tán tí ìjọba tí Jacob máa fi bẹ̀rẹ̀. Ìjọba tí Jacob yẹn òun ló máa bẹ̀rẹ̀, tó máa dàgbà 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 dàgbà, tó máa bo gbogbo ayé, tó máa wà títí ayérayé. Ó máa wà títí láéláé, kò ní ní òpin. Ìdí rẹ̀ tó yẹ pé fi rí ìjọba Ísọ̀ tó ń lọ sópin díẹ̀ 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 díẹ̀. Ẹ wá rí kí ló wá ń ṣẹlẹ̀ nísìn. Ẹ rí pé gbogbo ìjọba ní orílẹ̀-èdè Áfíríkà wọ́n jí, nítorí pé kí ni, wọ́n ti kú òlóko ẹrú. Àwọn Niger, Mali, Burkina Faso, wọ́n sọ jí, wọ́n sọ pé àwọn ò gbà kí France jọba lórí àwọn mọ́. Kí nìyẹn sọ fún wa? Ìjọba Ísọ̀ ó lọ sópin, ìjọba Jákọ́bù ó wá bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀. The same thing ní gbogbo orílẹ̀-èdè Áfíríkà náà wá ń ṣe. Ẹ máa rí pé within a short time gbogbo Áfíríkà pátápátá wọ́n máa unite. Wọ́n sọ pé àwọn ò gbà kí wọ́n fi àwọn ṣe òwò ẹrú mọ́.
Nǹkan tó máa ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ already, but ó máa escalate, nítorí pé Ọlọ́run sọ pé bí ìjọba Ísọ̀ bó ṣe ń lọ sópin yẹn, bẹ́ẹ̀ ni ìjọba ti Jacob ó di ẹsẹ̀ Ísọ̀ mú. Ó di ẹsẹ̀ Ísọ̀ mú yẹn mí pé bẹ́ẹ̀ ni ìjọba ṣe rí pé Ísọ̀ yìí wà lókè, ó mì pé dominion Ísọ̀ yìí wà lókè. Ní ìsìn Jacob wá bẹ̀rẹ̀ níbi ẹsẹ̀, bàbá wa Jacob wá bẹ̀rẹ̀, ó dì mú níbi ẹsẹ̀. Ó mì pé bó ṣe dì mú bí ẹsẹ̀ yẹn, bẹ́ẹ̀ náà ni ó ṣe máa máa lọ sókè, lọ sókè, lọ sókè, lọ sókè, lọ sókè, tí ìjọba Ísọ̀ máa lọlẹ̀ pátápátá, tó yẹ pé ìjọba tiwa, àwa ẹ̀yà 12 Ísírẹ́lì, tó yẹ pé àwọn ọmọ Yorùbá a jẹ́ ẹ̀yà ládéládé, ẹ̀yà tí King David ti wá, ẹ̀yà tí Solomon ti wá, ẹ̀yà tí Jésù Kristi Olúwa wa ti wá. Ìdílé tó yẹ pé ìjọba Ísọ̀ fi ń lọ sílẹ̀, tó yẹ pé ìjọba tiwa ní ìsìn ó ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè ayé. Nígbà tí Ọlọ́run tó ń bá àwọn wòlíì sọ̀rọ̀, ó ń bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè ayé. Gẹ́gẹ́ bí nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè ayé, òun ni Ọlọ́run máa fi ń sọ̀rọ̀, nítorí pé mission kan ni Ọlọ́run ní. Mission yẹn ni láti jẹ́ kí ìlérí tí ó ṣe fún Abraham, Isaac àti Jacob, kí ìlérí yẹn kó wá sí ìmúṣẹ. Bàbá wa Jacob tó bí ẹ̀yà 12, ẹ máa rí pé gbogbo àwọn orílẹ̀-èdè tó ti ń jọba lórílẹ̀-èdè ayé, wọ́n ń ṣe ìran Jacob. Gbogbo àwọn orílẹ̀-èdè tó ti ń jọba láti bẹ̀rẹ̀ ayé, wọ́n ń ṣe ìran Jacob. Ìbí rẹ̀ ti máa mọ̀ pé nǹkan tó ń lọ lórílẹ̀-èdè ayé nípa dominion ni. Mission Ọlọ́run ní ìsinmi láti establish dominion àwọn ọmọ Ọlọ́run. Gẹ́gẹ́ bó ṣe sọ nígbà tí ó prophesy fún Éfà àti Adam nígbà tí wọ́n jẹ èso, ó pé dominion méjì, ọmọ méjì. The same thing náà ni wọ́n sọ ní Book of Genesis ni Ọlọ́run sọ fún Éfà nígbà tó jẹ èso yẹn. Kì í ṣe pé Ọlọ́run gégùn fún Éfà, though Éfà fúnra ẹ̀ ló fọwọ́ ara ẹ̀ fa punishment, ṣùgbọ́n Ọlọ́run prophesy through nǹkan tó ṣẹlẹ̀ sí Éfà nínú ọgbà ìdẹ̀ra, ó pé orílẹ̀-èdè méjì ó máa tinú obìnrin jáde, orílẹ̀-èdè méjì wọ́n máa wọ̀ against ara wọn, ìkan máa gé kan jẹ lẹ́sẹ̀. Ìyẹn ni àwọn ìran Ísọ̀. Àwọn ló kọ́kọ́ kó wa lẹ́rú, àwọn ló fìyà jẹ wá, àwọn ló ń jẹ gbogbo èrè economic kíní wa, everything, àwọn ló ń jàǹfààní ẹ̀. Ìyẹn ni nǹkan tí ìwé mọ́ sọ nìyẹn pé èṣù ó máa gé àwọn ọmọ Ọlọ́run jẹ lẹ́sẹ̀. Èṣù ó máa gé àwọn ọmọ Ọlọ́run jẹ lẹ́sẹ̀, ṣùgbọ́n Ọlọ́run sọ pé ní ìgbà tó bá yá, àwọn ọmọ Ọlọ́run wá ṣe kí ni? Wọ́n wá trample èṣù. The same thing ni pé Jacob ó di ẹsẹ̀ Ísọ̀ mú. The same thing náà lọ́lọ́run sọ. Ó kàn jẹ́ pé bí olú kì í ṣe gbogbo èèyàn ló ní ẹ̀bùn láti translate prophecy. The same thing tọ́lọ́run sọ ní Book of Genesis fún Éfà àti Adam nípa ọmọ méjì, wípé obìnrin ló máa bí ọmọ méjì, àwọn ọmọ méjì wọn máa wọ̀ against ara wọn, ìkan máa ọmọ, àwọn ọmọ èṣù wọ́n máa gé ọmọ Ọlọ́run jẹ lẹ́sẹ̀, ṣùgbọ́n at the end of the day, ọmọ Ọlọ́run máa ṣe kí ni? Ó máa jẹ́ number one, ó máa borí ẹ̀, ó máa tẹ́pa. Bẹ́ẹ̀ náà nígbà tí wọ́n lóyún Esau àti Jacob, màmá wa Rebecca lọ béèrè lọ́wọ́ Ọlọ́run. Ó sọ pé, "Olúwa, kí ló dé tí inú mi fi ń dàrú?" Ọlọ́run sọ pé orílẹ̀-èdè méjì ló wà nínú ẹ̀. Ìdí rẹ̀ tó yẹ pé àwọn ọmọ méjì yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní jà, wọ́n ń darú màmá wa rú bí ìgbà pé wọ́n fẹ́ para wọn, nítorí pé kí ni? Wọ́n ń jà fún dominion, wọ́n ń jà fún ìlérí tí Ọlọ́run ṣe fún Abraham, Isaac àti Isaac, Ọlọ́run ṣe fún Abraham àti Isaac, wípé ọmọ kan nínú àwọn ọmọ méjì yìí o, òun gangan lòún fẹ́ gbé ìjọba ayé lé lọ́wọ́. Nínú ọmọ yẹn, Nínú àwọn ìran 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 díran ẹ̀, ó ní Jésù Kristi ó máa ti jáde tó máa jọba lórílẹ̀‐èdè ayé. So Genesis àti book of Genesis náà ni Genesis 25:25, nígbà tí wọ́n lóyún Esau àti Jacob, the same meaning ni pé wọ́n ń bára wọn jà nínú oyún, dominion ni. So gbogbo ohun tó ti ń ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀ ayé, àwọn ìran kan ló ń jọba lórí ìran kan. Àwọn ìran tó kọ́kọ́ jọba, àwọn ni ìran tá ń pè ní ìran Pharaoh. Àwọn ní Upper Africa, àwọn Nilotic black people, àwọn tó máa ń dúdú kíákíá yẹn ẹ, àwọn ní Nilotic black people, àwọn gangan ní ìran Pharaoh. Àwọn ló kọ́kọ́ jọba. Lẹ́yìn tí wọ́n ní àwọn Assyrian Empire, Assyrian Empire náà tún jọba. Àwọn wo ni Assyrian? Àwọn ní Asians, àwọn bíi Chinese, Japanese, India, gbogbo Asia area. Lẹ́yìn náà ni ìran àwọn Babylon, àwọn ìran Babylonian. Àwọn wo ni ìran Babylonian? Àwọn ní Iran, Iraki, gbogbo Middle East níbẹ̀ yẹn. Lẹ́yìn àwọn Medo-Persia, àwọn Iran àti Iraq, ní àwọn Greek, àwọn náà jọba. Nígbà táwọn Greek jọba, lẹ́yìn àwọn Greek, àwọn Greco-Roman tí wọ́n pè ní Greek and Roman Empire, Greek and Roman Empire, wọ́n máa pè Greco-Roman Empire. Àwọn ní Europe lọ́jọ́ tòní. Gbogbo European nation tó wà ní European nation ní ìsìn, European Union, àwọn náà ní Roman Empire tó crucify Jésù Kristi. Àwọn náà ní ìran Esau ní ìsìn tó yẹ pé Ọlọ́run sọ wípé ní ìgbà tí dominion Esau bó ṣe ń lọ sílẹ̀, bẹ́ẹ̀ ni dominion àwọn ọmọ Yorùbá àti ẹ̀yà 11 yòókù, dominion wa máa bẹ̀rẹ̀. So gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀ ayé, àwọn ìran kan ń jọba lórí ìran kan ni, àwọn ìran kan kó ìran kan lẹ́rú láti fi jọba. Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ní ìsìn, Ọlọ́run ti gbé ìjọba fún wa. Ọ̀nà wo la fẹ́ fi mọ̀ pé Ọlọ́run ti gbé ìjọba fún wa? Number one, tá a bá ń wo nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè ayé, tá a bá wo development tó ń lọ lórílẹ̀‐èdè ayé, wọ́n ní láti sọ fún anybody pé, ah, ìgbà kan la wà lóko ẹrú, gradually a free kúrò lóko ẹrú díẹ̀. Gradually, orílẹ̀-èdè wa tó yẹ pé though díẹ̀ ní àwọn náà ló yìí ń control orílẹ̀-èdè Africa, but one way or the other, Ọlọ́run ti tú Africa sílẹ̀, nítorí pé àwọn nǹkan tí a lè control tẹ́lẹ̀, a ti bẹ̀rẹ̀ sí ní control ẹ̀ nísìn. Àwọn economic, àwọn sectors of economy wa kan tó yẹ pé a lágbára lórí ẹ̀, àwọn ìran Esau, ìran Roman Empire, ìran European, àwọn ló ń control everything. A ní agbára gbogbo bẹ̀yẹn. Ṣùgbọ́n ní ìsìn, all of a sudden, every country tó wà láyé, wọ́n fẹ́ invest sí orílẹ̀-èdè Africa. Every country tó wà ní orílẹ̀-èdè ayé, wọ́n fẹ́ invest sí orílẹ̀-èdè Africa, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ ní Book of Isaiah chapter 60. Ọlọ́run sọ pé àwọn orílẹ̀-èdè ló máa build orílẹ̀-èdè tiwa nígbà tí ó bá dá gbogbo ìkólọ wa padà. Ìlérí Ọlọ́run fún wa ní Ọlọ́run pé nígbà tó ń bá dá gbogbo ìkólọ Zion padà, tó ń dá gbogbo ìkólọ wa padà, ọ pé nígbà tí àwọn ìran Esau tí wọ́n ń lọ sílẹ̀, tí China ń lọ sílẹ̀, tí gbogbo àwọn orílẹ̀-èdè yòókù lọ sílẹ̀, ọ pé ìgbà yẹn gangan ni ògo tiwa máa bùyọ. Ìgbà yẹn gangan ni ògo tiwa máa bùyọ. Ọlọ́run wa sọ pé àwọn orílẹ̀-èdè ló máa wá ṣe ẹrú fún wa, meaning pé gbogbo àwọn orílẹ̀-èdè tó ń wá sí Áfíríkà ní ìsìn, àwọn Chinese ń jà fún Áfíríkà láti ní relationship pẹ̀lú Áfíríkà, àwọn Japanese, àwọn India, àwọn European gan, wọ́n yìí farapamọ́ ni. Ọlọ́run sọ pé ẹrú wọn máa jẹ́ fún wa. Ọlọ́run sọ pé dominion Esau Ó máa lọ sílẹ̀ gradually. Dominion tí wọ́n máa wá sókè dìgbà tó máa fi yọ orí. Ní Book of Daniel chapter 2, tá bá kà láti 43 lọ sísàlẹ̀, Ọlọ́run sọ pé òkúta kékeré tó di ńlá tó wá gba gbogbo orílẹ̀-èdè. Another term fún Jacob tún nìyẹn. Àwa dàbí òkúta kékeré. Òkúta yẹn, wọ́n identify ẹ̀, ó kàn ra bẹ̀rẹ̀ ni, ó wá bẹ̀rẹ̀ sí í dàgbà, ó bẹ̀rẹ̀ sí í dàgbà débi pé ó gba gbogbo ayé, ó gba dominion. Yẹ́nì ó pé ó gba gbogbo dominion ayé. Ó wá di nǹkan tí Isaiah pè ní àpáta tó bo gbogbo ayé. Ní Book of Isaiah, ó sọ pé àpáta tó bo gbogbo ayé, àpáta yẹn ní orílẹ̀-èdè tó bo gbogbo ayé, òun ní orílẹ̀-èdè tiwa. Ẹ̀ ní Book of Genesis 25 láti 22 downward, Jacob di ẹsẹ̀ Esau mú. Ó mi pé ìjọba tiwa rọra bẹ̀rẹ̀. Ní Book of Daniel, àpáta kékeré ni Ọlọ́run pè, àpáta kékeré tó ó rọra bẹ̀rẹ̀. Ẹ́ ní Book of Isaiah chapter 60, Ọlọ́run sọ pé nígbà tí gbogbo àwọn orílẹ̀-èdè yìí tí òkùnkùn bo gbogbo ayé, ó sọ pé ìmọ́lẹ̀ Olúwa máa tàn sí wa. Nígbà tí òkùnkùn ó bo gbogbo ayé, òkùnkùn wo ni Ọlọ́run sọ pé ó máa bo gbogbo ayé? Òkùnkùn ní pé ìgbà tí Ọlọ́run máa ṣe ìdájọ́ gbogbo àwọn orílẹ̀-èdè tó kó wa lẹ́rú. Ọ̀nà wo lọ́nà ṣe fẹ́, ọ̀nà wo ni Ọlọ́run fẹ́ fi dájọ́ wọn? Ọ̀nà wípé Ọlọ́run kọ idà wọn sí, ó kọjú idà wọn síra wọn. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Middle East lọ́jọ́ tòní, ṣe rí pé gbogbo àwọn orílẹ̀-èdè tí mo sọ pé wọ́n ti jọba lórílẹ̀-èdè ayé yẹn, gbogbo wọn ní ìsìn wọ́n máa wá sí Middle East, wọ́n máa kọjú idà síra wọn, nítorí pé gbogbo àwọn orílẹ̀-èdè yìí wọ́n ní ọwọ́ nínú oko ẹrú wa. Ẹ wò ó, màá sọ bọ́n ṣe lọ́wọ́ nínú oko ẹrú wa. Àwọn North Africa, àwọn Nilotic black people, àwọn ló kọ́kọ́ sọ wá di ẹrú nígbà Joseph. Àwọn ló kọ́kọ́ sọ wá di ẹrú nígbà Joseph, tí Ọlọ́run fi pe Mósè, bàbá wa Mósè, wípé kó kó wa jáde kúrò lóko ẹrú. Àwọn Assyrian Empire náà, àwọn ló lọ attack Northern Kingdom of Israel nígbà tí Israel pín sí méjì, Northern Kingdom àti Southern Kingdom. Àwọn Assyrian Empire, àwọn bíi Chinese, India, gbogbo Asian countries, àwọn ló lọ attack Northern Kingdom tí wọ́n kó Northern Kingdom lẹ́rú. King Nebuchadnezzar, òun náà tún lọ attack Southern Kingdom, ó tún kó Southern Kingdom lẹ́rú. Ìgbà yẹn ni wọ́n kó Daniel lẹ́rú. Daniel, ìdí rẹ̀ tó yẹ pé Daniel ó fi ó fi ìdí rẹ̀ tó yẹ pé Daniel ó wà ní palace ọba Nebuchadnezzar láti túmọ̀ àlá tó lá fún, nítorí pé wọ́n fi Daniel àti àwọn èèyàn wa kan, wọ́n fi wọ́n sí government wọn, nítorí pé wọ́n rí bí a ṣe nímọ̀ tó, nítorí pé gbogbo ìmọ̀ bàbá wa, agbára prophecy, agbára ẹ̀mí mímọ́ ó wà lára àwọn èèyàn wa. Ìdí rẹ̀ tó yẹ pé King Nebuchadnezzar ó mú lára àwọn èèyàn wa, ó fi wọ́n sínú government. Ṣe rí pé Babylon náà kó wa lẹ́rú, àwọn Iran, Iraq, Iran, Iraq nìyẹn o. Àwọn Babylon ní Middle no Babylon náà ní bí Iraq. Later, àwọn Medo Persia, àwọn ní Iran àti Iraq, àwọn náà wọ́n tún jọba lórí wa. Number two, àwọn kìíní ẹ̀hún Greek, àwọn náà tún wá. Iṣẹ́ tí àwọn Medo Persia ṣe sílẹ̀, àwọn Greek náà tún take off, nítorí pé àwọn Greek conquer Medo Persia, àwọn Greek conquer Iran àti Iraq. Wọ́n gba ìjọba ayé lọ́wọ́ wọn. So nígbà tí wọ́n bá gba ìjọba ayé lọ́wọ́ wọn nísìn, gbogbo ẹrú tó wà l'under Iran àti Iraq, ó bọ́ sí ọwọ́ àwọn Greek. So àwọn Greek wá sí Jerusalem, wọ́n destroy so many things, pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wa. The same thing, àwọn Greco-Roman, àwọn Roman Empire, àwọn ló fi òpin sí àwọn èèyàn wa tí ó wà lórílẹ̀‐èdè Israel, débi pé gbogbo ọmọ Israel pátá, gbogbo àwa tá a jẹ́ ọmọ àyànfẹ́ pátápátá, a fi ilẹ̀ Israel sílẹ̀. Àwọn Roman Empire, àwọn ló lọ invade ní 90, ní 70 AD. Làwọn Roman Empire wọ́n invade ilẹ̀ Jerusalem, wọ́n wipe out everything. Temple Solomon, wọ́n burn it to the ground. Gbogbo gold tó wà nínú temple, wọ́n kó gbogbo ẹ̀ lọ sí Rome, ibi tá à ń pè ní Vatican lọ́jọ́ tòní. Àwọn gold yẹn dè ní gbogbo gold tí wọ́n jí ní 70 AD, ó yìí wà ní Vatican dè ní. So ní ìsìn, kí lọ́lọ́run wá fẹ́ ṣe? Ọlọ́run sọ pé nígbà ìdájọ́, tí Ọlọ́run bá sọ pé ìdájọ́, ìdájọ́ méjì ló wà: ìdájọ́ àwọn orílẹ̀-èdè àti ìdájọ́ èèyàn individually, tó yẹ pé Ọlọ́run máa béèrè pé kí ló ṣe. Ṣùgbọ́n àwọn orílẹ̀-èdè tó kó wa lẹ́rú, Ọlọ́run sọ pé òun máa kọ́kọ́ ṣe ìdájọ́ wọn ná fún ohun tí wọ́n ṣe sí àwọn àyànfẹ́, sí ohun tí wọ́n ṣe fún ẹyinjú ẹ̀. Ní ìsìn, kí n má fa ọ̀rọ̀ gùn, ẹ jẹ́ ká lọ sí ẹ̀hún Book of Daniel tó sọ nípa bí Ọlọ́run ṣe gba ìjọba lọ́wọ́ wọn. Ìjọba tí àwọn Caucasian ó ti dópin. Gbogbo nǹkan tá a rí ní ìsìn, old kíní nǹkan tó ń pè ní old glory òun là ń rí. Áfíríkà ní ìjọba ayé nìsín. Ẹni tó bá wà nú ẹ̀mí, ẹ máa even ṣe rí àwọn èèyàn wa tó wà lamẹ́ríkà, ẹ máa rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn bẹ̀rẹ̀ sí ní migrate. Wọ́n dàbí ẹyẹ tó yẹ pé tí ẹyẹ bá ti rí òjò tó fẹ́ rọ̀, ẹyẹ ti mọ̀ wípé, ah, òjò fẹ́ rọ̀ o. Ẹyẹ mọ ibi tí wọ́n máa migrate lọ. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn wa tó wà ní Amẹ́ríkà tó ń migrate kúrò lamẹ́ríkà nísìn, wọ́n ti rí sign, nítorí pé bọ́lá ṣe sọ pé ó máa ṣe nìyẹn. Ọlọ́run sọ pé ó máa sọ wá jí. Ọlọ́run sọ pé ó máa rán àwọn hunters àti fishers tó máa wá fish wa, gbogbo orílẹ̀-èdè tá a wà káàkiri ayé, nítorí pé gbogbo àwọn orílẹ̀-èdè yẹn ló máa kọjú idà wọn síra wọn. Iran àtàwọn tó wà lórílẹ̀-èdè Israeli pẹ̀lú gbogbo àwọn Arabian countries pátápátá, wọ́n máa dojú ìjà kọ ẹ̀hún orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n máa kọjú ìjà kọ àwọn tó wà lórílẹ̀-èdè Israeli, wọ́n máa dojú ìjà kọ gbogbo àwọn ìran Esau, ìran Caucasian. Kì í ṣe bẹ́ẹ̀ náà ni gbogbo Asian country, àwọn náà gbogbo bẹ́ẹ̀ máa dàrú, nítorí pé kí ni? Gbogbo wọn ló lọ́wọ́ nínú oko ẹrú àwọn ọmọ àyànfẹ́. Ìdájọ́ ni pé Ọlọ́run máa kọjú idà wọn síra. Nínú idà tí wọ́n kọjú síra yìí, ó ní billions upon billions. Ìdájọ́ nìyẹn. Billions, kì í ṣe 4 billion, over 5 billion people máa kúrò lórí èdè ayé tó máa para wọn pakúpa. Ẹ̀hún, ṣó possible? Definitely ó possible. Tẹ bá rí gbogbo weapons tí wọ́n ń lò ní ìsìn, weapon ẹyọ kan ó lè pa five states, ó lè parun lẹ́ẹ̀kan, just one weapon. Ẹ̀ imagine, ṣó possible? Ọlọ́run ti sọ, Ọlọ́run ti prophecy tọ́lọ́run ti sọ tipẹ́ nì. Ọlọ́run sọ wípé iná ló máa fi ṣèdájọ́ ayé. Iná yẹn, àwọn ọ̀tá fúnra wọn náà ló ṣe iná yẹn fúnra wọn. Ọlọ́run sọ pé iná ló máa fi ṣe ìdájọ́ ayé. Àwọn wo ló ṣe iná yẹn? Àwọn tó máa lo iná yẹn fúnra wọn, àwọn náà ló ṣe iná yẹn. Amẹ́ríkà ó ní àkàrà iná, àwọn British ní àkàrà iná, àwọn Chinese ní, Russia ní, Iran ní, ẹ̀hún India ní, Israel, àwọn tá à ń pè ní Israeli ní, France ní.
Ẹ wá imagine nísìnyí o, kí gbogbo wọn bẹ̀rẹ̀ sí í lo àwọn àkàrà iná yìí. Àkàrà iná ẹyọ kan, ó lè pa ìlú márùn-ún, ó lè pa even almost a country, ó lè parun. Just one àkàrà, àkàrà bí burúkú, àkàrà gbígbóná burúkú, èyí tí wọ́n ń pè ní thermonuclear, ká má fi gbogbo ẹnu sọ, ó lè pa almost a country run. Ṣé ọ̀rọ̀ Ọlọ́run ṣó ṣe àbí ò ṣe? Ọlọ́run sọ pé iná ló máa fi ṣe ìdájọ́ ayé, kì í ṣe àwọn ọmọ àyànfẹ́. Àwọn ọmọ àyànfẹ́ ò ní nípa nínú ẹ̀. Ìdílé tí ìwé mọ́ fi sọ ní Book of Isaiah ọ pé òkun jújù máa ṣubú ayé, ṣùgbọ́n fún àwọn ọmọ tòun, ìrànlọ́wọ́ máa wà fún wọn. Òkùnkùn jújù ó máa ṣubú gbogbo ayé, ṣùgbọ́n fún àwọn ọmọ Ísírẹ́lì, àwọn ọmọ àyànfẹ́ gangan, àwa tá a jẹ́ ìran àyànfẹ́, ìran májẹ̀mú, ìran Ísírẹ́lì gangan, ìmọ́lẹ̀ máa tàn fún wa. Ní Book of Daniel chapter 7, màá kà láti verse 8 lọ sísàlẹ̀. Ẹ gbọ́ bí Ọlọ́run ṣe jókòó, bó ṣe ṣe ìdájọ́ àwọn orílẹ̀-èdè. Ìgbà nǹkan ni mò ń kà nínú ìwé mímọ́ nìsín, exactly that time yẹn gangan la wà. Time factor ayé òní mo fẹ́ kà nínú ìwé mímọ́, ibi tá a wà gangan, tó yẹ pé ẹni tó bá fi sí ọkàn tó ń tẹ̀lé ohun gbogbo kò lè ever ṣe mistake. Time yẹn la wà lórílẹ̀‐èdè ayé nìsín. Ó sọ pé, "I consider the horns." Kí ni wọ́n ń pè ní horns tí mo ń sọ yìí? Ó ní orílẹ̀-èdè tó bá wà pé ìwo nínú ìwé mímọ́, ó mì ní orílẹ̀-èdè, ìjọba. Ìjọba ní ìwé mímọ́ ń sọ, so that kó lè bí mo ṣe ń kà lọ, kó lè yé àwọn olùgbọ́ wa. Horns mean ní ìjọba. Ọ̀rọ̀ náà wá sọ pé, "I consider the horns, and behold, there came up among them another little horn, before whom there were three of the first horn plucked up by the roots, and behold." Eléyìí ń sọ nípa Amẹ́ríkà. Ó sọ pé òun rí European Union. Nínú European Union, orílẹ̀-èdè kékeré kan ó ní little horns, little horn, ó dìde lára European Union, ó ní Amẹ́ríkà ní ìsìn. Ṣe pé àwọn Europeans ló form America? Àwọn Europeans, àwọn ló form America. Ìwé mọ̀ pé nínú àwọn European Union ní ìsìn, Europeans nations, orílẹ̀-èdè kan wọ́n form ẹ̀, ó jáde kúrò nínú European nations, ó ní America. America is the last nation tí wọ́n create sórílẹ̀-èdè ayé, the last nation tó yẹ pé wọ́n create sórílẹ̀-èdè ayé. Ìwọ́n wá sọ pé ó mú àwọn horn mẹ́ta kan, ó fà wọ́n tu láti root. Àwọn horn mẹ́ta wo ló fà tu? Ìyẹn ní ogun civil war. Ṣé civil war ni mo lá máa pè é? Ogun tí àwọn British, àwọn French àtàwọn Spanish tí wọ́n lọ kó ja America, nítorí pé wọ́n ò fẹ́ kí America kó tí ì gba freedom. Ṣùgbọ́n America bá wọn jà débi pé ó gba agbára lọ́wọ́ àwọn British, ó gba agbára lọ́wọ́ àwọn French, ó gba agbára lọ́wọ́ àwọn Spanish. Ìdí èyí tó ń sọ pé ó plucked three. Màá ka ibẹ̀ yẹn kó lè yé wa again. Ó pé, "I consider the horns." Ìyẹn ní European Union. Ẹ gbọ́, ó sọ pé horns, this is plural ló ń lò ń bí báyìí, plural ló ń lò. Ó sọ pé horns. Ó pé, "I consider the horns, and behold, there came up the last horn, the last nation tó náà dá sórí èdè ayé, the nation tó jáde láti European Union, European Empire." Ó pé, "And behold, there came up among them another little horn on America, before whom there were three of the first horns plucked Plucked up by the roots. And behold, in these horns were eyes like the eyes of man, and a mouth speaking great things. Tẹ̀rí Amẹ́ríkà nìyẹn. Tẹ́ bá rí i pé ta ni tẹ́ bá wo Trump, bí Trump yẹn ń sọ̀rọ̀ lọ́jọ́ tòní, bí Trump ṣe ń sọ̀rọ̀ lọ́jọ́ tòní, automatically ẹ̀hún àwa olùgbọ́ a ti mọ nǹkan tí ìwé mọ́ ń sọ. Ìwọ́n sọ pé ó gbéra ẹ̀ ga, ẹ̀ ń sọ̀rọ̀, "I'm the best, kò sẹ́ni tó dàbí tóun, ẹ̀ àṣẹ tí ń bá pa fún Ukraine, Russia, òun wọ́n gbọ́dọ̀ tẹ̀lé." Ìwọ́n ó sọ pé Trump sọ pé tóun bá wọ ìjọba, ó sọ pé the moment tó bá ti wọ ìjọba, in one day ó máa stop Russia Ukraine war tó ń lọ. Ìwé mọ́ pé màá kà bẹ́ẹ̀ again. Wọ́n pé, "And a mouth speaking great things." A mouth speaking great things. Ìyẹn sọ, ó sọ nípa America. Wọ́n pé, "I beheld till the thrones were cast down." Ṣé ń gbọ́? Ìjọba wọn dópin. Ìwé wọn sọ pé, ọ̀rọ̀ Ọlọ́run sọ pé tẹ́ bá ti rí ẹni tó ń gbéraga báyẹn bíi Donald Trump, ó yẹ àwa tá a bá wà nù ẹ̀mí, ó yẹ ká mọ̀ pé ìjọba orílẹ̀-èdè ti débì kan, ìjọba orílẹ̀-èdè ó ti dópin ẹ̀, nítorí pé èṣù ó sọnù, èṣù sọnù ìwé mímọ́ ọ̀pọ̀ fẹ́ dàbí Ọlọ́run. Yeah, he has mouth speaking great things. Èṣù sọ pé òun fẹ́ dàbí Ọlọ́run, ẹ̀ pé gbogbo èèyàn ló máa tẹríba fóun. Ẹ̀ nǹkan tí ọ̀rọ̀ náà ń sọ, kì í ṣe pé èṣù máa wá láti ibì kan. Ọlọ́run nawọ́ sí ìran èṣù. Èèyàn ò lè rí èṣù, kò possible kéèyàn rí èṣù. Èṣù gbin ẹ̀mí ẹ̀ sínú ènìyàn ni. Bí Ọlọ́run ṣe ní àwọn ọmọ májẹ̀mú, bẹ́ẹ̀ náà ni èṣù ní àwọn ọmọ májẹ̀mú. So ẹni tó bá expect láti rí èṣù kò lè rí èṣù o, kò possible. Bí Ọlọ́run ṣe ní ọmọ májẹ̀mú Jákọ́bù, bẹ́ẹ̀ náà ni èṣù ó ní ọmọ májẹ̀mú Ísọ̀. The same thing tí ó ṣẹlẹ̀ nínú màmá wa Rebecca náà láyé ń witness, the same thing náà ló ń ṣẹlẹ̀. Ọmọ èṣù sọ wípé òun fẹ́ jọba lórílẹ̀‐èdè ayé. Ọmọ èṣù sọ pé òun fẹ́ kí gbogbo ayé máa tẹríba fóun. Ọmọ èṣù sọ pé àṣẹ tóun bá pa ní gbogbo ayé máa tẹ̀lé. Tí n bá pàṣẹ fẹ́lẹ̀, òun ló máa tẹ̀lé. Dẹ́ni wọ́n àṣẹ wọn ló di gbogbo orílẹ̀-èdè mú. Ṣùgbọ́n ní ìsìn, Ọlọ́run ti ń gba gbogbo àṣẹ yẹn, nítorí pé kí ni? Ọlọ́run ti jí ọmọ Jákọ́bù, gbogbo ọmọ Jákọ́bù ti jí dìde. Ọlọ́run ti sìn wọ́n yí. Àwọn ọ̀rọ̀ tá a lè sọ jáde tẹ́lẹ̀, a ti bẹ̀rẹ̀ sí ní sọ. Àwọn ìmọ̀ tá a ní tẹ́lẹ̀, a ti ní ìmọ̀ nípa gbogbo iṣẹ́ burúkú tí wọ́n ṣe. Àwa ni ọmọ májẹ̀mú, ọmọ Ọlọ́run. Èṣù náà ní ọmọ májẹ̀mú, ọmọ ìgbéraga. Ìwé mọ́ pé ìgbéraga, àwọn Yorùbá máa ń sọ pé ìgbéraga ló ń ṣíwájú ìparun. Ìgbéraga ni èṣù ní tó fi parun. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ ẹ̀ náà ṣe rí. Wọ́n máa tẹ̀jẹ̀ sílẹ̀, wọ́n máa lọ sórí orílẹ̀-èdè orílẹ̀-èdè, wọ́n máa tí ẹ jẹ́ ká fojú ẹ̀mí wò. Ẹ imagine kí ìran kan péré kó ti pa billions of people lórílẹ̀-èdè ayé, lórí pé òun nìkan fẹ́ jọba lórílẹ̀-èdè ayé. Ọlọ́run dẹ̀ sọ pé ìwọ tó bá pààyàn nípa idà, nípa idà náà la máa fi pẹ́. Ọlọ́run sọ wípé ẹ̀jẹ̀ ni wọ́n máa fi ń ṣe ìrúbọ ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ òun ni wọ́n máa fi ń ṣe ìrúbọ ẹ̀ṣẹ̀. Ìdí rẹ̀ tó yẹ pé Ọlọ́run fẹ́ dá wọn lẹ́jọ́, ìdájọ́ yẹn ni wípé wọ́n máa kọjú dá wọn síra, nítorí pé ẹ̀jẹ̀ náà ló gbọ́dọ̀ san, ẹ̀jẹ̀ ló gbọ́dọ̀ san ẹ̀hún, ẹ̀jẹ̀ ló gbọ́dọ̀ àtóhùn fún ẹ̀ṣẹ̀. Reason tí Jésù Kristi tó fi kún fún àwa ọmọ Ísírẹ́lì ní àwa ọmọ májẹ̀mú, Ẹ̀jẹ̀ òun ló atone fún ẹ̀ṣẹ̀ tiwa. Ní ìsìn, ta ló fẹ́ atone fún àwọn orílẹ̀-èdè tí Ọlọ́run ò yàn? Ta ló fẹ́ atone fún àwọn orílẹ̀-èdè tí wọ́n ń ṣe ọmọ májẹ̀mú? Ta ló fẹ́ atone fún àwọn orílẹ̀-èdè tó ti pa billions of people? Even àwọn ọmọ májẹ̀mú, a ṣe mi mọ, a ṣe just 2% nǹkan burúkú tó ń ṣe, ṣùgbọ́n pẹ̀lú ẹ̀, Ọlọ́run fi wá sóko ẹrú nítorí pé a pa òfin Ọlọ́run mọ́. Ṣùgbọ́n ní ìsìn, àwọn orílẹ̀-èdè tó yẹ pé wọ́n á tẹ ẹ̀jẹ̀ sílẹ̀ in billions, ta ló fẹ́ ṣe atonement fún wọn? Ọlọ́run pé iná, iná, iná ó ní máa fi iná máa fi dá wọn lẹ́jọ́. Ìdí rẹ̀ jẹ́ pé iná ni tiwọn. Ọlọ́run sọ pé ìgbà ìjìyà tiwa ti dópin, ìgbà ìjì wa ti dópin. Áfíríkà ní ìsìn, ẹ máa wò ó from now, bá a ṣe ń lọ yìí, Áfíríkà máa di the biggest mountain tó wà láyé, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ fún Isaiah. Ó pé Zion wá di àpáta rabata tó ba gbogbo ayé. China ẹrú, India ẹrú, Arab ẹ̀hún, Saudi Arabia ẹrú, gbogbo wọn pátápátá ẹrú ni wọ́n máa jẹ́ fún wa. Ó wà nínú ìwé mímọ́, kì í ṣe pé mo imagine ẹ̀, ó wà nínú ìwé mímọ́ ni. Nítorí pé gbogbo àwọn tí mo dárúkọ yìí, wọ́n máa ti ṣera wọ́n ṣekúṣe gbàbí ogun. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Gaza, ìbẹ̀rẹ̀ ní, nítorí pé àwọn Gaza, àwọn Gaza náà, àwọn náà kó wa lẹ́rú. Àwọn ló kó wa lẹ́rú tí wọ́n bẹ̀rẹ̀ sí ń tà wá fún àwọn Philistines, àwọn Gaza. So tẹ́ bá ní nǹkan tó ṣẹlẹ̀ ní Gaza, kì í ṣe by chance. Kò sóhun tó ṣẹlẹ̀ láyé tó ṣẹlẹ̀ by chance. Àwọn ọmọ Ọlọ́run gbọ́dọ̀ mọ̀, kò sí ohun kan tó ṣẹlẹ̀ láyé tó ṣẹlẹ̀ by chance. Orílẹ̀-èdè tí wọ́n dágbẹ̀yìn lórílẹ̀-èdè ayé Amẹ́ríkà, ó wà nínú ìwé mímọ́. Nígbà tí orílẹ̀-èdè tí wọ́n dágbẹ̀yìn láyé tó bá wà nínú ìwé mímọ́, àwọn orílẹ̀-èdè tọ́nà tó yẹ kó ti wà láyé tẹ́lẹ̀ ńkọ́? Kò sí, wọ́n máa wà nínú ìwé mímọ́. Tá a bá lọ sínú ìwé mímọ́, Nàìjíríà ó wà nínú ìwé mímọ́. Nàìjíríà ó wà nínú ìwé mímọ́. Ṣùgbọ́n ẹ̀hún ó kú ẹ̀hún ẹni tó bá ní prophetic ẹ̀hún, tó bá ní ẹ̀mí Ọlọ́run láti discern, láti translate prophecy nìkan ló lè mọ̀. Ọlọ́run sọ pé màá continue ẹ̀hún Book of Daniel, màá continue láti verse 9. I beheld till the thrones were cast down. Thrones wo nìyẹn? Gbogbo thrones, gbogbo orílẹ̀-èdè tó wà láyé pátápátá. Only Africa nìkan ni ò sí ńbẹ̀. Africa nìkan ni ò sí ńbẹ̀. Wọ́n gbé gbogbo thrones. Ẹgbẹ́ kò lo singular. Ọlọ́run lo plural láti Ọlọ́run lo plural fún thrones. Wọ́n pé I beheld till the thrones were cast down, and the Ancient of Days did sit, whose garment was white as snow. The Ancient of Days, ó ní Ọlọ́run. Ó jókòó láti ṣe ìdájọ́. Ìdájọ́ yẹn kì í ṣe pé ìdájọ́ téèyàn máa rí, ìdájọ́ tó pé ní spiritual realm nísìn, Ọlọ́run ti ń dájọ́ gbogbo àwọn orílẹ̀-èdè yẹn automatically. Ọlọ́run jókòó pé àsìkò ti tó, ọmọ mi ẹ̀hún Jésù Kristi, ẹ̀hún Jésù, ṣé o ti múra sílẹ̀? Mo ti fẹ́ ṣèdájọ́ àwọn. Ìdájọ́ tó kọ́kọ́ bẹ̀rẹ̀, ó ní ìdájọ́ orílẹ̀-èdè. Ìdájọ́ tọ́nà máa fi dájọ́ àwọn èèyàn kì í ṣèsìn ìgbẹ̀yìn ayé. Ìgbà tí ìgbẹ̀yìn ayé nìyẹn wà fún, kì í ṣe fún sìn. Ṣùgbọ́n fún sìn, ìdájọ́ tí Ọlọ́run fẹ́ ṣe ní ìsìn ni ti àwọn orílẹ̀-èdè. Wọ́n wá pé the thrones were cast down. Ìdájọ́ àwọn orílẹ̀-èdè tó jọba lórí wa, ìdájọ́ àwọn orílẹ̀-èdè tó kó wa lẹ́rú, Ìdájọ́ àwọn orílẹ̀-èdè tó fọwọ́ kan ẹyinjú Olódùmarè, ìdájọ́ àwọn orílẹ̀-èdè tó fọwọ́ kan àwọn ọmọ májẹ̀mú, ọmọ ìlérí, àwọn ọmọ Jákọ́bù, ìdájọ́ wọn. Mo continue. Ó pé, "And the Ancient of Days did sit, whose garment was white as snow, and the hair of his head like the pure wool." Ẹ jẹ́ ká gbọ́, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ ń pọ̀ Ọlọ́run. Ẹ gbọ́ bí wọ́n ṣe describe Ọlọ́run. Ìwé mọ̀ pé irun orí ẹ̀, irun orí èèyàn dúdú, pure wool, woolly hair. Ṣe rí pé gbogbo àwòrán òyìnbó tó ń gbé fún yín, ara ìjà tẹ́ ń jà ni, ara ìjà tí Ísọ̀ ń bá yín jà. Ó sọ pé òun fẹ́ dàbí Olódùmarè. Ṣé àwọn ẹni tó fẹ́ dàbí Olódùmarè, ó máa paint rẹ̀, á gbé fún yín, á sọ pé òun lọ́lọ́run. But meanwhile, ìwé mọ̀ pé nígbà tí wọ́n bí Ísọ̀, ìwé mọ̀ kò ní melanin, ó ní deficiency, kò ní melanin. Wọ́n pé he came out red, hairy all over like a garment. Èèyàn pupa, ẹni tí ò ní melanin, ẹni tí kì í ṣe natural colour tọ́lọ̀ ń dá. Natural colour ló jẹ́ ní ìsìn, gẹ́gẹ́ bí nítorí pé Ọlọ́run maintain gene ẹ̀, nítorí pé Ọlọ́run sọ pé orílẹ̀-èdè náà lòun náà natural colour ni. Ṣùgbọ́n originally, ibi tí wọ́n ti bí ní pé kò ní, òun ò ní melanin lára bíi Jacob. Ó sọ pé òun fẹ́ dàbí Ọlọ́run. Ó wá ṣe kí ni? Ó paint picture ẹ̀, ó wá gbé fún àwọn ọmọ àyànfẹ́ pé ẹ wò ó, èmi ni Ọlọ́run yín, ẹ máa sìn mí. Tẹ́ bá wo Europe lọ́jọ́ tòní, tẹ́ bá wo Amẹ́ríkà lọ́jọ́ tòní, ǹjẹ́ wọ́n pé 95% àwọn èèyàn, àwọn Europeans, South America, àwọn ìran Caucasian, wọn ò sin Ọlọ́run rárá, wọn ò sin Ọlọ́run. Ṣùgbọ́n kí ni wọ́n ṣe? Wọ́n fi ìwé mímọ́ tí ń ṣe tiwa, wọ́n fi kó wa lẹ́rú. Àwa gangan la ní ìwé mímọ́. Kí ni àwọn ìran Ísọ̀ ṣe? Nǹkan tí ìran Ísọ̀ ṣe ni pé wọ́n pẹ́ tó wá fẹ́ mú ọ̀bọ á ṣe bí ọ̀bọ. Nǹkan tó ń lò fún wa nìyẹn. Wọ́n mọ̀ pé ẹ̀mí Ọlọ́run wà lára wa, wọ́n mọ̀ pé àwa ti ń sin Ọlọ́run. Wọ́n wò pé ọ̀nà wo la fẹ́ fi mú àwọn ìran yìí, ẹ jẹ́ ká ṣe bí pé àwa. Wọ́n mọ̀ pé àwa ti ń sin Ọlọ́run. Wọ́n wò pé ọ̀nà wo la fẹ́ fi mú àwọn ìran yìí, ẹ jẹ́ ká ṣe bí pé wọ́n ò fi èèyàn kan sílẹ̀ tó rántí àwọn ìtàn bàbá wa. Wọ́n wá wá, wọ́n gbé ní ìsìn àwa ni Ọlọ́run, àwa ti ń sin Ọlọ́run kan tó wá. Ṣùgbọ́n gbà tí wọ́n ṣe gbogbo iṣẹ́ bí yẹn tán, wọ́n kàn yọ sí wa ní wọ́n pé ẹ àwa lọ́lọ́run yín nìsín, èmi lẹ́ máa sìn. Ó ní òyìnbó tán gbé fún wa, ẹ ó ní picture òyìnbó tán gbé fún wa. Màá tún ka description Ancient of Day. Ọlọ́run leléyìí. Ẹ máa rí nínú ìwé tí mo fẹ́ kà yìí, Ọlọ́run àti Jésù Kristi ló wà ń bẹ̀ nínú Bible passage tí mo ń kà yìí. Ọlọ́run àti Jésù Kristi ló wà ń bẹ̀. Ó pé, "And the Ancient of Days did sit, whose garment was white as snow, and the hair of his head like the pure wool," a pure Afro man. Irun orí èèyàn dúdú ni Ọlọ́run ní. Ẹ má ṣe ẹ̀yìn mistake tá a máa ń ṣe ni pé a máa ń wò pé ẹ̀hún ọ̀pọ̀lọpọ̀ máa ń ọ̀pọ̀ ojú tí ọ̀pọ̀lọpọ̀ fi ń wo ìwé mímọ́, ẹ̀hún wọ́n máa ń wo ìwé mímọ́ pẹ̀lú strange strangely bákan. Ṣe rí, Ọlọ́run sọ pé ẹ jẹ́ ká dá ìjọba tó wà lọ́run, ká dá sórílẹ̀-èdè ayé. Ṣe rí, kò sí colour tó wà lórílẹ̀-èdè ayé tí ò tíì sí lọ́run tẹ́lẹ̀. Ọlọ́run sọ pé ẹ jẹ́ ká dá èèyàn ní àwòrán ara wa. Ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa. Àwòrán èèyàn dúdú ó ní Ọlọ́run náà lọ́lọ́run wà. Ìdí rẹ̀ tọ́lọ́run fi dá èèyàn bíi èèyàn ní colour dúdú. Irun orí ẹ̀, ìwọ́n sọ pé pure wool, woolly hair is afro texture. Irun orí èèyàn dúdú, wọ́n á pè ní afro texture, Nappy hair, coily hair, irun orí èèyàn dúdú nìyẹn. Ìwé mọ́ ń sọ irú èèyàn tọ́nà, irú Ọlọ́run tọ́nà ń jẹ́ fún wa, nítorí pé àwòrán Ọlọ́run ló kọ́kọ́ ní àwòrán káwa tó ní àwòrán. Àwòrán tiẹ̀ òun ló fi dá àwa. Ẹ̀ tá a bá lọ sí Book of Revelation chapter 1, 14 to 16, ẹ rí kí ni colour Jésù Kristi. Irun orí ẹ̀ woolly body ẹ̀, colour ara ẹ̀ brass as if burned in a furnace. Èèyàn dúdú, irun orí ẹ̀ irun èèyàn dúdú, colour ara ẹ̀ brass as if burned. Máa pé tí wọ́n máa pé wọ́n gbé irin sínú iná, nǹkan tí wọ́n sọ ni pé èèyàn yìí ó dàbí èèyàn tó jẹ́ pé ó ti pẹ́ nú òrùn. Nǹkan tí wọ́n máa ń sọ pa Jésù, ó ti pẹ́ nú òrùn, so òrùn ẹ̀hún ara ẹ̀ dúdú kírákírá. Ẹ̀ wọ́n pé this person is a Negro, is a Negro man, but kí ni the real colour ara ẹ̀? Wọ́n pé as if burned in a furnace. Ó wà ní Book of Daniel, Daniel náà. Mo ka Bible verse, Daniel chapter 7 verse 9 further. Wọ́n pé Ancient of Days did sit, whose garment was white as snow, and the hair of his head like the pure wool. His throne was like the fiery flame, ṣé ń gbọ́, and his wheel as burning fire. A fiery stream issued and came forth from before him. Ẹ wo now, ẹ wo population tó wà lọ́run, kẹ́ fi compare population tó wà láyé o, kẹ́ fi rí pé population ayé kò tíì tó. Màá fi 100% qualify ẹ̀. Tí wọ́n wá pé population ọ̀run 100%, population ayé kò tíì tó 2% àwọn population tó wà lọ́run, torí ọ̀pọ̀lọpọ̀ máa ń wò pé ọ̀run tí wọ́n ń sọ yẹn, ibì kan tó yẹ pé Ọlọ́run kàn wá níbì kan, bíi pé wà nù, ó kàn wà nù temple kékeré kan, ó kàn pé àwọn áńgẹ́lì kan ránṣẹ́. Mo fẹ́ kẹ́ wo iye àwọn èèyàn tó wà wájú ìtẹ́ Olódùmarè, millions. Ìtẹ́ ni o. Eléyìí kì í ṣe population àwọn èèyàn tó wà lọ́run o. Àwọn tó ń serve Ọlọ́run, àwọn tó kàn dúró síbi ìtẹ́, àwọn tó wà níbi ìtẹ́ tó yẹ pé Ọlọ́run jókòó sáàrin àwọn èèyàn áńgẹ́lì. Àwa náà ni áńgẹ́lì. Ẹ má mistake tọ́pọ̀lọpọ̀ máa ń ṣe. Àwa náà ni áńgẹ́lì. Ẹlòmíì áńgẹ́lì ni tọ́lọ́run fi pè sórílẹ̀-èdè ayé. Nínú ọ̀run lọ́lọ́run ti rán sáyé. Kò ní wá pẹ̀lú ìyẹ́, ṣùgbọ́n áńgẹ́lì ni. Nínú àwọn áńgẹ́lì, nínú àwọn tó wà níwájú tí Olúwa lọ́lọ́run pè ránṣẹ́ sáyé, nínú àwọn tó ti wà lọ́run, àwọn òṣìṣẹ́. Ó pé a fiery stream issued and came forth from before him. Thousand thousands minister before him. Mo fẹ́ kí ẹni tí ó bá mọ mathematics, wọ́n pé thousand thousands. The first thousand kò ní s, the second thousands ó ní s. Ṣé wọn pé wọ́n sọ fún yín pé àìmọye thousands, tẹ́ bá times thousand thousands ló kàn minister fọlọ́run lásán. Wọ́n sọ pé thousand thousands minister unto him, and 10,000 times 10,000 stood before him. The judgment was set, and the books were opened. I beheld then because of the voice of the great words which the horn spake. Èyí tí Donald Trump àti gbogbo àwọn European Union sọ pé àwa ni number one in the world, à nígbà forílẹ̀-èdè míì ẹ̀ kí wọ́n jọba nílé ayé, òfin tá a bá ṣe ló múlẹ̀. Wọ́n mú gbogbo òfin Ọlọ́run, wọ́n parẹ́, wọ́n gbé òfin tiwọn, wọ́n gbé lófin Ọlọ́run, wọ́n change ọjọ́ tí wọ́n ń sin Ọlọ́run, wọ́n change everything nípa nǹkan tọ́lọ́run fi sílẹ̀. Ìyẹn ni pé wọ́n speak great things.
Ó pé I beheld then because of the voice of the great words which the horn spake. Horn eléyìí, horn ẹyọ kan ní o, Amẹ́ríkà singular lórun bíbá yìí o, Amẹ́ríkà lélẹ̀. I beheld even till the beast was slain. Ẹ̀ ń gbọ́, till the beast, beast, beast yẹn náà ni ó ní horn. Ṣé àwọn pé ẹni tó bá rí àgùntàn ní ìsìn, ẹni tó bá rí ewúrẹ́ nísìn, ó máa rí ìwo lórí ẹ̀. Òun náà ni wọ́n ń pè ní beast. Beast àti horn, orílẹ̀-èdè Amẹ́ríkà ló ń sọ̀rọ̀ pẹ̀ bíbáyìí. Nǹkan tó mìíní nìyẹn. The beast òun ni pé ẹ̀mí ẹranko ló wà lára ẹni yẹn. Ó pé and I beheld even till the beast was slain and his body destroyed and given to the burning flame. Kí ni Ọlọ́run sọ? Ọlọ́run sọ wípé ẹ jọ̀ọ́, ẹ má bínú sí fún breaking transmission yẹn. Àwọn TikTok ló break ẹ̀ fúnra wọn. So Ọlọ́run sọ, ó sọ pé I beheld even till the beast was slain and his body destroyed and given to the burning flame. Gẹ́gẹ́ bí ìlérí tọ́lọ́run ṣe pé iná ló máa fi ṣe ìdájọ́ ayé. Kí ni ìdájọ́ tó wà lórí orílẹ̀-èdè tá ń pè ní orílẹ̀-èdè Amẹ́ríkà tó ń sọ ọ̀rọ̀ against Ọlọ́run, tó gbé ara ẹ̀ ga ju gbogbo orílẹ̀-èdè ayé lọ, ọpọ́n fẹ́ dàbí Ọlọ́run? Tí wọ́n bá ọpọ́n fẹ́ dàbí Ọlọ́run, kì í ṣe pé èṣù máa wá. Ó ń sọ wípé òfin tó ń bá pa fún gbogbo ènìyàn òní gbogbo èèyàn máa tẹ̀lé. Gbogbo òfin tí Ọlọ́run pa, àwọn yẹn wọ́n ní mínì mọ́, nítorí pé òun ló ń jọba lórílẹ̀‐èdè ayé nìsín. Ìdí èyí tẹ́ máa fi rí pé gbogbo orílẹ̀‐èdè Áfíríkà, àwọn ló ń darí gbogbo ẹ̀. Àṣẹ tán bá pa fún wọn nìyẹn, mínì ẹ̀ nìyẹn. Òun fẹ́ dàbí Ọlọ́run. On a normal day, Ọlọ́run ni, Ọlọ́run ló ń fọba jẹ, Ọlọ́run ló ń darí orílẹ̀‐èdè. Ṣùgbọ́n ní ìsìn, àwọn orílẹ̀-èdè sọ pé àwọn ò ní gbà kí Ọlọ́run kó darí ayé, àwọn làwọn máa darí ẹ̀, àwọn fẹ́ dàbí Ọlọ́run. Mínì ẹ̀ nìyẹn. Ìwọ wá sọ pé òun rí ẹ̀hún, Daniel sọ pé òun rí bí wọ́n ṣe mú beast yẹn, ẹranko yẹn, orílẹ̀-èdè yẹn, wọ́n ṣe kí ni, wọ́n ṣe pa orílẹ̀-èdè yẹn run pẹ̀lú iná. Màá ka ibẹ̀ yẹn kó lè yé wa again. Ó pé I beheld then because of the voice of the great words which the horn spake, I beheld even till the beast was slain. Beast yẹn náà ni the same horn. Ṣé wọn pé ẹ̀rùn tẹ́ bá rí ewúrẹ́ nìsín, ẹ máa rí ìwo lórí ẹ̀. The same orílẹ̀-èdè tá ń pè ní orílẹ̀-èdè Babylon tó ń ṣe Amẹ́ríkà lọ́jọ́ tòní, òun náà ló ń bá wí. Ó pé I beheld even till the beast was slain and his body destroyed and given to the burning flame. Ọlọ́run pé iná ló máa fi ṣe ìdájọ́ ayé, kì í ṣe fún ìdájọ́ àwọn ọmọ májẹ̀mú. Ṣùgbọ́n tó máa pé ayé méjì ló wà: ayé àwọn ọmọ Ọlọ́run àti ayé àwọn ọmọ ti èṣù. Ayé méjì ló wà. Tọ́lọ́run bá wọ pé nínú Bible verse mo kà ní ìsìn, ayé tí wọ́n ń sọ ó ní àwọn ọmọ èṣù, àwọn ìran tó kó ìran kan lẹ́rú, àwọn ìran tó ta ẹ̀jẹ̀ ìran kan sílẹ̀, ó ní Ọlọ́run sọ wípé Ọlọ́run ṣe ìdájọ́ wọn. Ìwọ́n wọn sọ pé and destroy and given to the burning flame. Orílẹ̀-èdè tí à ń pè number one lọ́jọ́ tòní, ó máa di ibi tí ẹ̀dá alààyè kan ò lè gbé mọ́ títí ayérayé. Book of Revelation 1, Book of Revelation. Ó máa di orílẹ̀-èdè tí ẹ̀dá alààyè èèyàn kan Kò lè gbé mọ̀mọ́ lé ayé. Ìwé mọ̀ pé destroyed and given to the burning flame. Kí ló máa ṣẹlẹ̀? Nǹkan tó máa ṣẹlẹ̀ ní ìsìn prophetically, kí n sọ mí nìyẹn. Ní ìsìn tá a bá rí Amẹ́ríkà ní number one in the world, àwọn ló gbéraga, àwọn ló níbo. Ṣùgbọ́n kí ló máa ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Nǹkan tó máa ṣẹlẹ̀, Ọlọ́run sọ pé òun ti gbé Iran, òun ti gbé dìde, òun ti fi ẹ̀mí sínú wọn, ẹ̀mí tí wọ́n máa fi kọjú ìjà lu orílẹ̀-èdè tá ń pè l'Amẹ́ríkà. Kí wá ṣe Iran nìkan, gbogbo àwọn Arabian countries pátápátá wọ́n máa unite, débi pé even àwọn Europeans wọ́n máa unite pẹ̀lú wọn náà. Ẹ máa rí pé Europe àti America wọ́n ti ní problem. Ẹ nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn, débi pé àwọn Europeans gan máa unite mọ́ àwọn Arab, wọ́n máa kọjú ìjà lu America. Ìwé mọ́ pé Ọlọ́run sọ pé gbogbo àkàrà gbígbóná tán bá sọ sí Amẹ́ríkà, Ọlọ́run sọ pé òun fúnra ló máa darí gbogbo àkàrà gbígbóná yẹn, nítorí pé ẹ̀ṣẹ̀ Amẹ́ríkà gẹ́gẹ́ bí Sodom and Gomorrah ó ti débi tó yẹ kó dé. Gẹ́gẹ́ bí Sodom and Gomorrah, Ọlọ́run dúró. Nǹkan tó náà máa ń ṣe ni pé Ọlọ́run máa ń dúró fún orílẹ̀-èdè kan, ó máa wò bí ẹ̀ṣẹ̀ ẹ̀ ṣe tó. Tí ẹ̀ṣẹ̀ bá ti kún àkúnwọ́ sílẹ̀, ìgbà yẹn lọ́lọ́run máa ń gbé ìdájọ́ ẹ̀ dìde. Ọlọ́run pé gẹ́gẹ́ bí Sodom and Gomorrah, ó máa ṣe ìdájọ́ orílẹ̀-èdè yẹn. So gbogbo àwọn orílẹ̀-èdè tí mo dárúkọ yìí nísìnyí, wọ́n wá kọjú ìjà sí ìlú tá ń pè number one lọ́jọ́ tòní. Wọ́n máa ṣe kí ni? Wọ́n máa level ẹ̀ to the ground, tó jẹ́ pé for títí ayérayé kò sẹ́dá àlàyé tó lè gba Amẹ́ríkà mọ́. Ìdí rẹ̀ tó yẹ pé àwọn èèyàn wa tó wà lamẹ́ríkà, Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní pè wọ́n jáde díẹ̀díẹ̀. Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní pè wọ́n jáde díẹ̀díẹ̀. Ṣùgbọ́n gbogbo bẹ́ẹ̀ lè ṣe ń ṣẹlẹ̀, ó ní ìjọba ti àwọn ọmọ Yorùbá ó ti bẹ̀rẹ̀ bá a ṣe wà yìí gangan. Ẹni tó bá wà nú ẹ̀mí ló máa mọ̀ wípé ìjọba Jacob, ìjọba tó náà promise Jacob, ipò ló máa gbé ìjọba ayérayé, kì í ṣe ìjọba 1,000 years, 2,000, ìjọba tó máa wà títí ayérayé. Ìdí rẹ̀ tó fi jẹ́ wípé Ọlọ́run jẹ́ ká go through punishment, nítorí pé Yorùbá máa ń sọ pé ẹ̀hún ìkòkò tó bá máa jata, ìdí ẹ̀ gbọ́dọ̀ gbóná. Ọlọ́run train wa bó ṣe train Joseph ní ilẹ̀ Egypt. Nǹkan tó Ọlọ́run ṣe fún wa nìyẹn. Ọlọ́run train wa, Ọlọ́run jẹ́ ká lọ sí gbogbo orílẹ̀-èdè, ká fọ́n káàkiri ayé, ká lọ kọ́ ẹ̀kọ́. Ẹ̀kọ́ gbogbo wa, ẹ̀kọ́ là ń kọ́ bá ṣe wà yìí. Though à ń go through tribulation, but nínú tribulation ibẹ̀ náà ni ìtúsílẹ̀ ti máa ń wá. Nínú tribulation ibẹ̀ ni ìtúsílẹ̀ ti máa ń wá. Ṣe àwọn pé ẹrú tí wọ́n rán jáde, ẹrú tó ti wà lọ, tó yẹ pé ó ń ṣiṣẹ́ fún èèyàn, ẹrú yẹn gangan á ṣe kí ni? Á tún mọ iṣẹ́ ju olówó ẹ̀ lọ. Iṣẹ́ tó lọ ń dà wá sí fún bọ́lá ń ṣe pé Joseph jáde, bẹ́ẹ̀ náà ló ṣe pé gbogbo wa jáde. Ipò ya ẹ lọ kọ́ gbogbo ẹ̀kọ́ orílẹ̀-èdè pátápátá, ẹ mọ ìṣe wọn, ẹ mọ wọ́n ṣe ń ṣe, ẹ mọ everything, nítorí pé ẹ máa gbogbo ẹ lẹ́ máa lò lọ nígbà ìkẹyìn, gbogbo ẹ lẹ́ máa fi gbé ìjọba ayérayé. Ìjọba kò kì í ṣe ìjọba 1,000 year, títí ayérayé, non-stop, kò sópin fún. So kí ni mo fẹ́ sọ ní ìsìn? Ó ní pé ẹ jọ̀ọ́, ẹ̀yin aṣíwájú ilẹ̀ Yorùbá ní kíní ṣe pàtàkì fún jù, nítorí pé ẹ̀hún ọ̀rọ̀ náà sọ pé àwọn èèyàn mi ṣègbè nítorí pé wọn kò ní ìmọ̀. Ìmọ̀ dẹ̀ jẹ́ nǹkan tó ń pè ní agbára. Ẹni tó bá ti ní ìmọ̀ ti ní agbára. Fún gbogbo àwọn ọba Yorùbá, fún gbogbo àwọn ọmọ Yorùbá, ọ̀nà ìnọ́mádé, fún gbogbo ẹ̀yà 12 ló yẹ ká máa kéyìn rere fún nìsín. But nítorí pé Ọlọ́run ya ẹ̀yà Yorùbá sọ́tọ̀, ó ní iṣẹ́ tí Ọlọ́run fẹ́ fi wá ṣe.
Iṣẹ́ tọ́nà fẹ́ fi wá ṣe ni Ọlọ́run pé àwa la máa jẹ́ àwòkọ́ṣe fún àwọn ẹ̀yà yòókù. Àwa la máa jẹ́ àwòkọ́ṣe. Ìdílé tó yẹ pé a gbọ́dọ̀ kọ́kọ́ build orílẹ̀-èdè Yorùbá fún rẹ̀ láti lè ṣiṣẹ́ àwòkọ́ṣe yẹn, nítorí pé Yorùbá máa sọ pé ẹni tó máa dá aṣọ fún, ẹni tó máa dáṣọ fún ni, tí ọrùn ẹ̀ la máa kọ́kọ́ wò. Ẹ wò, Ọlọ́run yàn wá láti jẹ́, Ọlọ́run yan ẹ̀yà 12 láti jẹ́ àwọn tó máa jọba lórílẹ̀‐èdè ayé. Nínú ẹ̀yà 12 yẹn, Ọlọ́run á yan ẹ̀yà kan, ẹ̀yà ládéládé, láti jẹ́ àwòkọ́ṣe fún àwọn ẹ̀yà yòókù. Ọba òkè tó ṣiṣẹ́ yẹn, ó mọ̀ pé a gbọ́dọ̀ dá wà, a gbọ́dọ̀ wà ní tiwa, ní nation wa, a gbọ́dọ̀ wà lórílẹ̀‐èdè tiwa láti tún ohun gbogbo ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi sílẹ̀, láti develop ìlú wa débi pé ẹ fojú ẹ̀mí wò, gbogbo ẹ̀yà yòókù, orílẹ̀-èdè Yorùbá wọn wá. Tá a bá dẹ̀ tún orílẹ̀-èdè Yorùbá yẹn ṣe, kò sí bí àwọn ẹ̀yà yòókù yẹn wọ́n ṣe fẹ́, kò sí wọ́n ṣe fẹ́ tẹ̀lé culture tiwa, culture tó yẹ pé Ọlọ́run preserve. Ọba òkè ló dìídì preserve culture Yorùbá yẹn, nítorí pé gbogbo àwọn ẹ̀yà yòókù wọ́n ti, ọ̀pọ̀lọpọ̀ ti ṣìnà, tó yẹ pé wọ́n ní culture Yorùbá yẹn, kò irú culture Yorùbá yẹn wọ́n ní lára mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, irú culture Yorùbá wọn máa ń practice, ṣùgbọ́n gbà tí àwọn Assyrians tí wọ́n kó àwọn Northern Kingdom lẹ́rú, ibẹ̀ ni gbogbo culture yẹn ti wà influenced débi pé wọ́n lè practice culture yẹn bí Yorùbá mọ́. Àwọn ọmọ Israeli, culture kan la máa ń practice tẹ́lẹ̀, ṣùgbọ́n gbà tá a fọ́n káàkiri ayé ní ìsìn tá a wà lóko ẹrú, àwọn ẹ̀yà kan bíi Igbo, bàbá kan náà ló bí wa. Calabar, bàbá kan náà ló bí wa. Haúsá, bàbá kan náà ló bí wa. South Africa, bàbá kan náà ló bí wa. Àwa ni wọ́n ń pè ní ẹ̀yà 12 Israeli, àwọn ọmọ Jacobu. Ẹ máa rí the same colour la máa ní. Ẹ lè rí wa kẹ́ pè wá Chinese nítorí pé àmọ́ Chinese. Ẹ lè rí wa kẹ́ pè wá lóyìnbó nítorí pé àmọ́ òyìnbó. Ẹ lè rí wa kẹ́ pè wá ní Arabu nítorí pé àṣẹ Arabu. Ẹ lè rí wa kẹ́ pè wá ní India nítorí pé àṣẹ Indian. Ẹ̀yà kan náà ni wá. Bọ́lọ̀ ń ṣe dá ilé ayé nìyẹn. Ọlọ́run dá ayé, ó dẹ̀ fi ètò sí ohun gbogbo. Ṣùgbọ́n ní ìsìn, láti lè jẹ́ àwòkọ́ṣe fún ẹ̀yà yòókù, ẹ jọ̀ọ́, ẹ̀yin ọba Nàìjíríà, ọba Yorùbá, bàbá wa President Bola Ahmed Tinubu, a gbọ́dọ̀ ṣe kíni? A gbọ́dọ̀ ṣe orílẹ̀-èdè Yorùbá lọ́nà tó jẹ́ wípé a máa Yorùbánize everything. Gbogbo àwọn tó bá wá sórílẹ̀-èdè wa ní ìsìn, wọ́n máa wá kọ́ culture Yorùbá. Culture yẹn lè máa rí pé wọ́n máa fi lé ara lé wọn lọ́wọ́, tó yẹ pé àwọn náà máa bẹ̀rẹ̀ sí ṣe kí ni, wọ́n máa bẹ̀rẹ̀ sí lo ẹ̀mí Ọlọ́run tí ẹ̀mí tí Yorùbá ń lò yẹn. Ìwé mọ́ sọ pé bọ̀wọ̀ fún bàbá àtìyẹ́ ẹ̀, kọ́jú ẹ̀ kó lè pẹ́ lórí ilẹ̀. Kẹ́ ẹ tó rí ọmọ Yorùbá tó máa rí àgbàfín, ó le, nítorí pé kí ni? Ọlọ́run ti gbé culture yẹn, ó gbé sínú wa. Ẹ lè rí orílẹ̀-èdè kan tó ń gba àlejò bí Yorùbá, ẹ lè rí lórílẹ̀-èdè ayé, kò sí. Kò sí orílẹ̀-èdè wọn lọ́wọ́ tó ń gba àlejò bí Yorùbá, tó yẹ kó máa gba àlejò. Ọmọ Yorùbá, ó tún máa favour àlejò, ó tún máa favour àlejò ju ọmọ Yorùbá lọ. Ẹ lè rí culture yẹn. Ṣùgbọ́n torí pé kí ni? Ìmísí Ọlọ́run tọ́lọ́ ti sọ wípé ká nífẹ̀ẹ́ ọmọnìkejì wa bí ara wa, ká má bára wa ṣọ̀tá, ká nífẹ̀ẹ́ àjòjì, nítorí pé ara òfin àti ìlànà tọ́lọ́run fún àwọn bàbá bọ̀ wa ni. Kò sí nǹkan tó ń jẹ́ religion. Òfin àti ìlànà tó máa ń jẹ́ kí ìlú kó nílọsíwájú, ó ní Ọlọ́run fún Moses. Òun ni wọ́n ń pè ní Ethical laws. Ethical laws lọ́lọ́run fún Moses, kì í ṣe religion. Religion ni ohun tí àwọn tí èṣù tí wọ́n fi kó wa lẹ́rú. Ṣùgbọ́n ethical law, ó máa sọ pé báyìí wàá ṣe wà sí bàbá, báyìí wàá ṣe wà sí ìyá, báyìí wàá ṣe wà sí ara ilé ẹ, báyìí wàá ṣe gbére ẹ, báyìí wàá ṣe. Ẹ̀yin ẹ wo ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá á wà lára ẹ̀yà Ísírẹ́lì. Àwọn ọmọ Yorùbá á wà lára ẹ̀yà Ísírẹ́lì tó yẹ pé láti bẹ̀rẹ̀, láti ìgbà ìwáṣẹ̀ làwa ti ń wọ à ń wọ aṣọ, à ń wọ ẹ̀hún òkè àtìsàlẹ̀. Níbi tó yẹ pé tẹ́ bá wo àwọn ẹ̀yà Ísírẹ́lì míì dèní, wọ́n wà nínú èmi wà nínú igbó tó yẹ pé wọ́n ń wọṣọ, wọ́n kàn máa sán bàǹtẹ́, wọ́n kàn máa sán bàǹtẹ́ mọ́dì ẹ̀. Ṣùgbọ́n torí pé Ọlọ́run preserve culture wa, ẹ̀ kẹ́ ẹ tó rí orílẹ̀-èdè Yorùbá tó yẹ pé wọ́n sọ pé nígbà kan àwọn Yorùbá wọ́n ń wọṣọ àbí wọ́n ń wọ ṣòkòtò, ẹ lè gbọ́ láíláí, ẹ lè gbọ́ pé àwọn Yorùbá wọ́n máa ń wọṣọ, wọ́n wọ ṣòkòtò. Níbo? Látìgbà ìwáṣẹ̀ làwa ti ń wọ ṣòkòtò, láti ń ṣe gbogbo ẹ̀, nítorí pé àwa gangan ni ìran ládéládé, ìran ọba. Ìdílé tó fi ó ṣe pàtàkì fún àwọn ọmọ Yorùbá láti mọ̀ kí gbogbo àwọn ọba wa, gbogbo ẹ̀hún, I mean, President Bola Ahmed Tinubu kó mọ̀ àwọn ọba wa àti pírẹsidẹ́ǹtì, wọn ò gbọ́dọ̀ tẹríba fún orílẹ̀-èdè àjòjì mọ́. Ẹni wọn ò gbọ́dọ̀ tẹríba torí pé òróró tọ́nà fi yàn yín ń lẹ́ fi lọ ń tẹríba. Ẹ má bẹ̀rù orílẹ̀-èdè kan, ẹ má bẹ̀rù Donald Trump ní o, ẹni orílẹ̀-èdè ní o. Ọlọ́run sọ pé àṣẹ tẹ́ bá pa fún wọn ni wọ́n máa tẹ̀lé. Ó ṣe pàtàkì fún ọmọ Ọlọ́run láti mọ rẹ̀. Ó ṣe pàtàkì ẹni tí Ọlọ́run fi òróró yàn, wípé wọ́n ń gbé òróró èyí tí Ọlọ́run fi yàn yàn, wọ́n ń gbé lọ láti lọ máa tẹríba fún èṣù àbí kí wọ́n tẹríba fún orílẹ̀-èdè àjòjì. Ọmọ Yorùbá kan ò gbọ́dọ̀ tẹríba fún àwọn ìran Árábù kan kí wọ́n lọ pé àwọn lọ ń ṣe ẹ̀sìn kan lábẹ́ wọn. Ẹ̀yin ní ìwé mọ́ ọgbọ́n àwọn èèyàn mi ṣègbè nítorí wọn kò ní mọ̀. Ẹ̀yin ló yẹ kẹ́ máa kọ́ àwọn Árábù bọ́n ṣe ń sin Ọlọ́run. Ẹ̀yin ló yẹ kẹ́ máa kọ́ àwọn òyìnbó bọ́n ṣe ń sin Ọlọ́run. Ẹ̀yin ló yẹ kẹ́ máa kọ́ gbogbo orílẹ̀-èdè tó kó yín lẹ́rú bọ́n ṣe ń sin Ọlọ́run. Ṣùgbọ́n ìwé mọ́ sọ pé àwọn èèyàn mi ṣègbè tí wọn kò ní ìmọ̀. Ṣùgbọ́n torí kò sí ìmọ̀ pé àwa ni ọmọ àyànfẹ́, ọmọ májẹ̀mú, ọmọ ìlérí, a lọ ń tẹríba fún Árábù, à ń tẹríba fún àwọn Roman Catholic. Nígbà tó yẹ pé bí bàbá wa Tinubu bó ṣe wà yẹn, màá sọ nǹkan kan, bó ṣe wà yẹn, bí Donald Trump ṣe wà, kí bàbá Tinubu kó fẹ́ bá sọ̀rọ̀, kó fẹ́ pàṣẹ fún, kó kàn wọnú kọ̀rọ̀ yàrá lásán, kó dẹ̀ kúnlẹ̀ ẹ̀, kó bọ́lọ̀ sọ̀rọ̀ pé ẹni mo fẹ́ paláṣẹ fún ni, ipe ìgbésẹ̀ tí mo fẹ́ kó gbé ni, ó máa rí bẹ́ẹ̀ ṣáá ni, kò sí bóyá fẹ́ jẹ́. Àwọn ọba wa tó lọ ń tẹríba fún àwọn ọba wọn, tó yẹ pé àwọn ọba wa ló yẹ kó máa pàṣẹ fáwọn ọba wọn. Tí ọba Ọọ̀ni of Ifẹ̀ tó bá wọnú yàrá lọ, tó bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa, mò ń paláṣẹ ni, nítorí pé ọmọ aláṣẹ lèmi. Àwọn ò ń ṣe ọmọ aláṣẹ, ọmọ aláṣẹ ni àwa. Mò ń paláṣẹ gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ fún ọba ìlú yìí, nǹkan tí mo fẹ́ kó ṣe nìyí, ọba yẹn dẹ̀ máa ṣe. Ṣùgbọ́n àwọn nǹkan báyìí ni àwọn ọba wa òun ṣe, àwọn aṣíwájú wa òun ṣe. Kàkà kí wọ́n ṣe, ọ̀pọ̀lọpọ̀ ń gbẹ́kẹ̀lé ẹ̀hún, à ń gbé ẹbọ, à ń ṣọ̀pẹ̀lẹ̀, à ń ṣe gbogbo. Ọmọ Ọlọ́run ò nídìí gbogbo yẹn. Ọlọ́run sọ, Jésù Kristi sọ pé gbogbo agbára ní ayé àti lọ́run lọ́lọ́run ti fi fún òun. Ó mì pé ẹ̀yin fúnra yín, agbára tẹ́ máa fi ṣe iṣẹ́, Tẹ́ máa fi jọba lórí àwọn orílẹ̀-èdè yìí, ọba òkè ti fi fún yín. Ẹ nídìí láti bẹ̀rù. Ṣùgbọ́n tí èèyàn ò bá mọrú agbára tó wà lára ẹ̀, irú ẹ̀mí Ọlọ́run, irú àmì òróró tọ́lọ́run fi yàn án, ó ní ó máa máa bẹ̀rù àwọn orílẹ̀-èdè àjòjì yìí. Ìjọba tiwa ti bẹ̀rẹ̀. Ẹ̀yin ọba, ẹ gbé agbára yín wọ̀, ẹ gbé gbogbo àwọn òrìṣà, gbogbo ẹ tẹ́ ń ṣe, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́. Ẹ nídìí gbogbo ẹ̀. Ẹ kàn ẹ pé Jésù Kristi, òun ni number one king tó ṣe ètùtù ẹ̀ṣẹ̀. Ẹ̀jẹ̀ ẹ tí wọ́n ta sílẹ̀, ẹ̀jẹ̀ yẹn náà wọ́n máa fi ń tọrọ. Ẹ̀jẹ̀ yẹn náà gbá bí ẹ̀jẹ̀ yẹn máa fi tọrọ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, ọmọ ẹ tó ṣe ètùtù, olórí wa, ó number one king Yorùbá nìyẹn, ó lẹ́ máa fi tọrọ. Ẹ pàṣẹ fún ẹni ọba lórílẹ̀‐èdè ayé. Ọlọ́run sọ pé ìjọba ti di tiyín. Ìjọba ó ti di tiyín. Ẹ má sọ pé ẹ fẹ́ kó oògùn kan gbogbo ẹ̀, ó le jù. Ọba máa gbàwẹ̀ ọjọ́ 7 lásán, ó le jù. President máa gbàwẹ̀ ọjọ́ 7 lásán. Fi àwẹ̀ ọjọ́ 7 yẹn fi bá orílẹ̀-èdè yẹn sọ̀rọ̀, fi bá Donald Trump sọ̀rọ̀, fi bá any president tí tó wà láyé, fi bá sọ̀rọ̀. Wọ́n máa gbọ́ tiẹ̀, nítorí pé kí ni? Ìjọba ti di ti Yorùbá, ó ti di ti Yorùbá àti ẹ̀yà 12 Ísírẹ́lì. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá la gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ jẹ́ àwòkọ́ṣe. Àwọn ẹ̀yà yòókù ò tí ì mọ eléyìí. Tó bá mọ̀ ọ́n, Yorùbá ló ìwà spiritual jù lórílẹ̀‐èdè ayé. Ẹ lè rí ìran kan tó wà lórílẹ̀‐èdè ayé tó wà spiritual bí Yorùbá. Yorùbá ló ìwà spiritual jù. So agbára yẹn kì í ṣe ohun tá a lọ ń wá, ohun tó ti ti ọ̀run wá ni. Anointing ni anointing. Ọba ẹ lè rí kí kẹ́ gbọ́ pé ọba Dáfídì tí í ṣọmọ Yorùbá o, ẹ lè rí kí wọ́n sọ pé ó kó ọ̀pẹ̀lẹ̀, ó mú ẹyin mẹ́ta, ó kó mágbọ́n, ó kó gbogbo kínní, ó bẹ̀rẹ̀ sí láéláé. Ó máa bá Ọlọ́run ẹ̀ sọ̀rọ̀ nítorí pé ó mọ̀ pé ọmọ májẹ̀mú lòun. So ẹ̀jọ́ ẹ̀yin ọba wa, ẹ gbé agbára yín wọ̀. Ìdílé tí ọba Dáfídì sọ pé, jí ọkàn mi, jí, kọrin, kọrin sọ́lọ́run rẹ̀. Orin yìí, ọ̀rọ̀ yìí ni bàbá ra fi kọrin ọ̀rọ̀ King David. Psalm ni. Ó sọ pé ọkàn mi, jí kó kọrin, má kọrin sí òrìṣà, nítorí pé èṣù ló wà ń díẹ̀. Má kọrin sí ẹ̀hún Ṣàngó, Ògún, èṣù ló wà ń di gbogbo ẹ̀. Ibi tí èṣù ti jọba òun lẹ́ ń kọjú sí yẹn. Ṣùgbọ́n ọmọ náà ò need anything. Bọ́lá ń ṣe dẹ́ wàá ṣe wà, wàá dẹ̀ pé Ọlọ́run, torí pé ẹ̀mí ni Ọlọ́run. Ẹ̀mí ò mí ní pé Ọlọ́run ò ní physical o. Ẹ̀mí mí ní pé ẹ̀mí tó jọba lórí ohun gbogbo, tó mọ ohun gbogbo, tó lè ṣe ohun gbogbo, tó gbọ́ ẹ, òun sùn, ó gbọ́ ẹ, òun ṣe anything, òun fúnra ẹ̀ ló wà nú ẹ tó fi wà láyé, tó fi wà láyè. Tí ò bá sí mi sí ẹ̀ nínú ẹ̀, ó mì pé òkú lẹni yẹn. Ṣùgbọ́n ọba òkè fúnra ẹ̀ ló wà nú ẹ. Ó rí bó ṣe ń mí, ó rí bó ṣe ń sọ̀rọ̀, ó rí bó ṣe ń ronú, ó rí bó ṣe ń ṣe everything. So tó bá sọ̀rọ̀ ní ìsìn, the same ìmísí Ọlọ́run tó wà nú ẹ̀ yẹn already ó ti gbọ́. Even nǹkan kó tó rò ó ti gbọ́. So ẹ̀yin aṣíwájú Yorùbá, nǹkan kan lẹ nídìí ní ìsìn, torí pé Ọlọ́run ti gbé ìjọba ayé fún wa. Agbára Ọlọ́run lẹ máa fi gba gbogbo ìjọba yẹn pátápátá. Èyí tẹ́ fi ń lọ sórílẹ̀-èdè àjòjì, àwọn ló yẹ kó máa bá yín, nítorí gbogbo àwọn orílẹ̀-èdè tẹ́ ń lọ yẹn, wọ́n ti dẹ gbogbo àwọn nǹkan burúkú sílẹ̀ fún yín. Oúnjẹ tẹ́ fẹ́ jẹ, wọ́n ti tọwọ́ bọ̀. Orí bẹ́ẹ̀dì tẹ́ fẹ́ sùn sí, wọ́n ti tọwọ́ bọ̀. Ilẹ̀ tẹ́ fẹ́ tẹ̀, wọ́n ti tọwọ́ bọ̀. Wọ́n ń retí yín ni pé ẹ jẹ́ kó sọ̀kalẹ̀ nínú plane. Àwọn èèyàn tó yí yín, àwọn èèyàn wọn tó yí yín ká lásán, ẹ̀mí burúkú wọn fi ń bá yín lò. Ẹ̀yin ní ìsìn lẹ máa ṣe kí ni? Ẹ̀yin náà máa mọ bí ẹ ṣe ń host àwọn orílẹ̀-èdè pẹ̀lú ẹ̀mí Ọlọ́run. Ṣẹ́ẹ́rí kí wọ́n tó wá sílùú yín, Ẹ̀yin náà ti pe Ọlọ́run lórí wọn. Ẹ̀yin náà ti sọ pé, "Olúwa, àwọn àjòjì tó ń bọ̀ yìí, gbogbo ẹ̀mí tó ń bá wọn bọ̀, idà ìṣẹ́gun kó pa gbogbo ẹ̀mí yẹn run." Èyí tí ẹ̀yin bá sọ fún wọn ni kí wọ́n gbọ́, kì í ṣe èyí táwọn bá sọ fún yín, torí pé àwọn náà ń bọ̀ pẹ̀lú àṣẹ táwọn ti gbà lọ́wọ́ èṣù. Àwọn náà ń bọ̀ pẹ̀lú àṣẹ táwọn náà ti gbà lọ́wọ́ èṣù. Ní ìsìn, òkùnkùn kì í borí ìmọ́lẹ̀. Ẹ̀yin tiwa ní ìsìn tẹ́ ẹ ti mọ gbogbo àṣírí wọn, ẹ̀yin máa ti ṣe kí ni? Ẹ̀yin náà ti gbé wọn sí ọwọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀mí tó wà lára wọn, ẹ máa sọ pé kí Ọlọ́run kó pa gbogbo ẹ̀mí yẹn run. Gbogbo ẹ̀mí kẹ́mí tán fi ń wọlé, èyí tán fi ń jáde, èyí tán fi ń jalè, tán fi ń ṣe gbogbo, ẹ máa ti sọ fọ́lọ́run pé, "Olúwa, gbogbo ẹ̀mí yẹn parun," torí pé àwọn nǹkan tẹ́ ẹ̀ mọ̀ yẹn, òun làwọn fi ń mú yín gbà tẹ́ bá lọ sórílẹ̀-èdè wọn. Ìdílé tẹ́ fi rí tó yẹ pé àwọn ọba wa ń ṣe àìsàn, àwọn president Áfíríkà ń ṣe àìsàn, nítorí pé bẹ́ẹ̀ ṣe ń lọ sórílẹ̀-èdè wọn, nǹkan tán fi ń dè yín mọ́lẹ̀, ó ti di àìsàn mọ́ yín lára. That same thing, òun náà wọ́n fi ń darí yín. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, President Tinubu, orílẹ̀-èdè Yorùbá ṣe pàtàkì, nítorí pé ìmọ́lẹ̀ lọ́lọ́run fi wá ṣe. Ẹ yẹ ká jí dìde. Number one, ẹ ká Yorubanize everything. Number two, ẹ yẹ ká develop gbogbo eré, nítorí pé wọ́n á pé tá a bá rí ọmọ ọba, á rí dànsákì ọba lára ẹ̀. Nígbà tí wọ́n bá compare ẹ̀hún àwọn ilé onípáànù sí gbogbo àwọn ilé tó ti develop ní Europe, ta ni a máa pè ní ọmọ ọgbọ́n? Ẹni tí ò tó yín la máa pè ní ọmọ ọgbọ́n. Kí ló take governor Ìbàdàn, governor Ọ̀yọ́, Ọ̀ṣun, gbogbo Yorùbá state láti rí i pé wọ́n restructure gbogbo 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 street, gbogbo ilé tó yẹ pé páànù wọn ti jẹ, páànù mi dàbí pé ó ti fẹ́ dà wó? Kò gbà wá ní 5 years láti create beauty fúnlẹ̀ Yorùbá, tó jẹ́ pé nígbà táwọn orílẹ̀-èdè bá wá, gẹ́gẹ́ bí Queen of Sheba nígbà tó lọ bá King Solomon, nígbà tó rí King Solomon, ọmọ Yorùbá ni o, tribe of Judah, nígbà tí Queen of Sheba tó rí settings King Solomon lásán, bó ṣe mọ e set table ilé, everything, bó ṣe tó ìlú, gbogbo ẹ̀mí tó wà lára ẹ̀ sá lọ. Gbogbo ẹ̀mí tó wà lára ẹ̀, ó fò lọ. Bẹ́ẹ̀ náà ló ṣe ń rí fún àwọn ọmọ Ọlọ́run. Nígbà tẹ́ bá fi ilẹ̀ yín sílẹ̀, tẹ́ lọ sí irú ìlú China tó yẹ kí wọ́n develop ẹ̀, everything clean, tó bá wọnú ìlú yẹn, ẹ̀mí ẹ̀ máa fò lọ pé, "Wow, báwo ni ìlú ṣe dá tó báyìí? Báwo làwọn people ṣe ṣe tiwọn?" Ẹ̀hún ṣé wọ́n ní orí méjì? Wọ́n lórí méjì náà, wọ́n kàn put two and two together. Àwa tí wọ́n á jẹ́ ọmọ ìmọ̀, ọmọ ọgbọ́n, ẹ jọ̀ọ́, ẹ̀yin governors, ìmọ̀tara ẹni nìkan tó ń jẹ́ kí ẹ máa kó jẹ, ẹ mú kúrò. Ẹ nídìí ẹ̀. Ẹ̀yin lẹ́ni ìjọba ayé. Ẹni tí ò bá ṣe bọ́lá ṣe sọ kó ṣe, Ọlọ́run máa Ọlọ́run inú iná ló ń lọ. Ṣùgbọ́n tó bá ṣe bó ṣe yẹ kó ṣe, nígbà tí Jésù Kristi bá dé, Jésù Kristi á tún wá fẹ́ ni ẹ jẹ́ ọba lórí many nations. Kì í ṣe nation láfíríkà lásán, káàkiri ayé. So ẹni tí wọ́n lọ, ẹni tó yẹ kó ń lò ní ilé ọlá, tó tún lọ ń jalè, ó lọ ń jalè nínú ilé ọlá yẹn, ṣó make sense? Nǹkan tí Ọlọ́run fẹ́ ni pé ẹ tún ìlú ṣe, kí ìrọ̀rùn kó bá àwọn mẹ̀kúnnù, bá everybody, débi pé even àwọn àjòjì, àwọn gángan máa jẹ àǹfààní yín, ẹ máa jẹ́ àwòkọ́ṣe. Kí ọba òkè kó bùkún fún wa. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mọ́, bí ó ti wà láti kọ́ ṣe ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé ànípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi Olúmáìkì, Olúwa Ọlọ́run ọba tó mú lérí, tó ṣe ìlérí, tó mú lérí ṣẹ. Ọlọ́run ó ṣe ẹ̀yà 12, ó yan àwọn ọmọ Yorùbá láti jẹ́ ìran ládéládé, láti jẹ́ àwòkọ́ṣe fún àwọn ẹ̀yà yòókù. Ọlọ́run, jọ̀wọ́, ẹ̀mí aṣíwájú èyí tó ti fi yàn wá láti bẹ̀rẹ̀ wá, ní orúkọ Kristi, Activate ẹ̀mí náà ní orúkọ Kristi. Activate ẹ̀mí náà lórúkọ Kristi. Activate ẹ̀mí náà àní ní orúkọ Kristi. Gbogbo ẹ̀mí ìmọ̀tara ẹni nìkan tó ń bẹ ní ara ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣíwájú wa, fi gbogbo ẹ̀mí kẹ́mi náà kò fi ré ẹ̀mí ìṣọ̀kan kò fi so wá pọ̀. Gbogbo ẹ̀yà 12, yà wá sí mímọ́, bùkún fún wa, kó súre fún wa. Ẹ̀mí rẹ̀ kó máa ṣe aláàbò. Gbogbo àwọn orílẹ̀-èdè tó ti paláṣẹ pé wọ́n yóò ṣèdájọ́ wọn, ìdájọ́ ní orúkọ Kristi kó lálẹ̀ sí orí wọn lórúkọ Kristi. Ọ̀run kó sọ wọ́n di ẹrú fún wa ní orúkọ Kristi. Ọ̀run kó sọ wọ́n di ẹrú fún wa lórúkọ Kristi. Ọ̀run kó sọ wọ́n di ẹrú fún wa, kán tún má lè gbére mọ́wájú wa ní orúkọ Kristi. Mo tọrọ bẹ̀rẹ̀ orí ọ̀fẹ́ tí Bàbá, tí Ọmọ, tí Ọlọ́run máa ṣùlọ kó balẹ̀ tí mo tọrọ. Ọlọ́run mi, mo fi gbogbo àwọn àní tó gbọ́ ètò náà lé ẹ lọ́wọ́. Yà wọ́n sí mímọ́, bùkún fún wọn, súre fún wọn ní orúkọ Kristi. Mo tọrọ bẹ̀bẹ̀, àmín lórúkọ Kristi. Hallelujah, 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 hallelujah.